Òkú àwọn ẹ̀dá àjòjì méjì ni wọ́n máa sọ pé àwọn rí ní orílẹ̀-èdè Mexico láìpẹ́ yìí. Òkú àwọn ẹ̀dá àjòjì méjèèjì yìí náà lẹ sì ń wò lójú ìwòran yìí. Ọ̀gbẹ́ni kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Jaime Maussan ló sọ pé òun rí àwọn òkú yìí lórílẹ̀-èdè Peru. Lọ́jọ́ Ṣẹ́gun, ìyẹn ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà yìí, lọ́gbẹ́ni yìí ṣe ìjẹ́rìí yìí nílé ìgbìmọ̀ aṣòfin wọn lórílẹ̀-èdè Mexico. Ó sọ pé àwọn òkú yìí jẹ́ ti àwọn ẹ̀dá àjòjì tó wá látayé míì yàtọ̀ sí ilé ayé tá a wà yìí. Ó sọ pé òun ti pèsè àwọn aṣàpẹẹrẹ fún àwọn onímọ̀ ìjìnlẹ̀ ní fásitì kan lórílẹ̀-èdè ọ̀hún tí wọ́n pè ní The Autonomous National University of Mexico. Aṣàpẹẹrẹ ní ẹ̀dá kan tàbí ohun kan tá ń lò láti ṣàpẹẹrẹ bí irúfẹ́ àwọn ẹ̀dá kan ṣe rí. Ó sọ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ yìí lo ìlànà ìdíwọ̀n ìgbà kan tí wọ́n pè ní ìdíwọ̀n ìgbà èédú 14 táwọn olóyìnbó a máa pè ní carbon 14 dating. Báwo wá ni ìlànà ìdíwọ̀n ìgbà èédú 14 ṣe ń ṣiṣẹ́? Ẹ má ṣe wàhálà, a ti ṣe àlàyé eléyìí nínú fọ́nrán wa kan tí yóò jáde ní bí ọjọ́ mélòó sígbà tá a wà yìí. Ó sọ pé ìdá 30 nínú kẹ́míkà atọ́ka ìrandíran tó wà lára àwọn aṣàpẹẹrẹ yìí ló jẹ́ èyí tá a rírú ẹ̀ rí lára àwọn ẹ̀dá tó ń gbé ilé ayé wa yìí. Ó sọ pé èyí ló fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn aṣàpẹẹrẹ yìí jẹ́ ti àwọn ẹ̀dá àjòjì. Ó sọ pé èsì ìwádìí èédú 14 tún fi hàn pé ó ti tó bí ẹgbẹ̀rún ọdún kan táwọn ẹ̀dá yìí ti kú. Ó sọ pé ìwádìí tún fi hàn pé àwọn aṣàpẹẹrẹ yìí ní àwọn kẹ́míkà bíi osmium tó jẹ́ pé wọ́n ṣọ̀wọ́n gan lórí ilé ayé tá a wà yìí. Ó sọ pé àwòrán arínú tí wọ́n yà fún àwọn òkú yìí fi hàn pé wọ́n ní àwọn ìrìmọ́ra kan lára wọn. Kódà ó láwọn tún rí i pé ọ̀kan nínú wọn ní ẹyin nínú. Ẹ jẹ́ á pàkíyèsí ẹ̀ pé kúrúkùté oníka gígùn mẹ́ta ni àwọn ẹ̀dá tí Jaime Maussan yìí fi ń han àwọn èèyàn ní Mexico. Wọ́n kúrú gan. Ṣùgbọ́n ṣá o, ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ ló ti bẹnu àtẹ́ lu àwọn nǹkan tí Jaime Maussan tó ń sọ yìí. Wọ́n ní wípé ẹ̀rí tó mú wá yìí kò fi ẹsẹ̀ rinlẹ̀. Kódà fásitì The National Autonomous University of Mexico ti sọ pé àwọn ò mọ ohunkóhun nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Jaime Maussan yìí ń sọ. Lọ́jọ́ kejì ọjọ́ tí Jaime Maussan tó ṣe ìjẹ́rìí yìí níwájú ilé ìgbìmọ̀ aṣòfin ní Mexico ní àjọ NASA torílẹ̀-èdè Amẹ́ríkà làwọn náà kéde èsì ìwádìí wọn nípa òǹfò àìdámọ̀. Wọ́n sọ pé àwọn ò tí ì rí ẹ̀rí pé àwọn òǹfò àìdámọ̀ wá láti ayé míì tó yàtọ̀ sí ayé tiwa yìí. Níbẹ̀ náà làwọn èèyàn ti ń bi wọ́n nípa àwọn aṣàpẹẹrẹ tí Jaime Maussan gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Mexico. Èsì wọn ni wípé àwọn ò tí ì rí àwọn aṣàpẹẹrẹ yìí àti pé wọ́n rọ orílẹ̀-èdè Mexico láti pèsè àwọn aṣàpẹẹrẹ yìí fún àwọn onímọ̀ ìjìnlẹ̀ káàkiri àgbáyé kí wọ́n lè ṣe ìwádìí bóyá irọ́ tàbí òótọ́ ni ohun tí Jaime Maussan sọ nípa àwọn òkú yìí. Wọ́n sọ pé nígbà tí àwọn mú àpáta bọ̀ látorí òṣùpá, àwọn pèsè rẹ̀ fún àwọn onímọ̀ ìjìnlẹ̀ káàkiri àgbáyé láti ṣèwádìí rẹ̀. Wọ́n ní pé kí orílẹ̀-èdè Mexico náà ṣe bẹ́ẹ̀ káwọn onímọ̀ ìjìnlẹ̀ lè ṣe ìwádìí àwọn nǹkan tí Jaime Maussan sọ. Ó yá, ẹ wá jẹ́ ká ṣe ìyàtọ̀ láàárín àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tá ń lò. Ẹ̀dá àjòjì ni àwọn òyìnbó ń pè ní alien. Ìtumọ̀ èyí ni wípé àwọn ẹ̀dá bíi tiwa tí àwọn náà lọ́gbọ́n lóye tó sì ṣeé ṣe kí wọ́n lágbára kí wọ́n tún ní ìmọ̀ ju àwa lọ tí wọ́n wá ń wá látorí ayé míì sí ayé wa yìí. Àwọn ẹ̀dá àjòjì yìí ní ìmọ̀ ìjìnlẹ̀ kò tí ì rí ẹ̀rí pé wọ́n wà. Ọ̀rọ̀ míì ni ẹ̀mí àìrí. Ẹ̀mí àìrí yìí làwọn òyìnbó ń pè ní ultraterrestrial. Ìtumọ̀ èyí ni wípé àwọn ẹ̀dá tí ó jẹ́ pé ayé yìí náà làwọn ń gbé, ṣùgbọ́n tó jẹ́ wípé a lè fojú rí wọn. Ìmọ̀ ìjìnlẹ̀ kò tí ì rí ẹ̀rí fún àwọn ẹ̀dá yìí náà bákan náà, ṣùgbọ́n ṣá o, a ó máa sọ̀rọ̀ sí i nípa èyí lọ́jọ́ iwájú. Òǹfò àìdámọ̀ ìyẹn ni OA táwọn òyìnbó ń pè ní Unidentified Flying Object. Èyí náà ni wọ́n tún ń pè ní Unidentified Anomalous Phenomenon. Ìtumọ̀ èyí ni ohun kan tó ń fò ní àwọn ọ̀nà àrà ìyanu tí a lè ṣàlàyé tó sì jẹ́ wípé a ò mọ ibi tí wọ́n ti wá tàbí ẹni tó ń tukọ̀ irúfẹ́ àwọn ọkọ̀ wọ̀nyí.
Àwọn òǹfò àìdámọ̀ tí àwọn kan ń rí yìí làwọn kan nínú àwọn òyìnbó gbàgbọ́ pé ó ń gbé àwọn ẹ̀dá àjòjì káàkiri orílẹ̀ ayé. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá, ìgbàgbọ́ wà pé àwọn ẹ̀mí àìrí wà. Ìbéèrè wa fún yín ni wípé, ǹjẹ́ ẹ rò pé àwọn ẹ̀mí àìrí náà ni àwọn ẹ̀dá àjòjì? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú ẹ̀mí àìrí tàbí ẹ̀dá àjòjì? Àti pé kí lẹ mọ̀ nípa ẹ̀mí àìrí, ẹ̀dá àjòjì àti òǹfò àìdámọ̀? Ǹjẹ́ ẹ ti gbọ́ níbikíbi nílẹ̀ adúláwọ̀ tí wọ́n ti sọ wípé àwọn rí ẹ̀dá àjòjì tàbí òǹfò àìdámọ̀ tàbí ẹ̀mí àìrí?